Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àgbófìfo ló máa ń dún worowóró. Empty barrel makes the most sound. Mo béèyàn kan sọ̀rọ̀ ni, àwa ń sọ̀rọ̀ àwa Naija tá wà ní ìlú tá wà yìí generally. Sometimes I see them, I just laughed. A lot of people tó máa ń ṣakọjù tí mo mọ̀ tó máa ń ṣakọjù, they are nothing, nothing. They come from nothing. Because Fowóbí Fọlábí ó yàtọ̀ sí ẹni tó fìyà bí. Not that I'm putting anybody down, but a lot of people tó máa ń ṣakọ l'Amẹ́ríkà yìí, tẹ́ bá lọ wo background wọn, Nigerians tó ń ṣakọ anywhere, tẹ́ bá wo background wọn, they are nothing, nothing to show off. Not that pé mò ń put any iṣẹ́ down o. Báwo ló ṣe máa máa ṣiṣẹ́ as a nursing assistant, nurse assistant rather, tó yẹ pé tó bá faṣọ lò ẹ́, wọ́n ló kọ́ máa bá wọn máṣọ yẹn, o dẹ̀ tí sanwó ilé ẹ̀, o tí san car loan. Irú wọn àti róúnjẹ gidi ó máa ní wọ́n lára. But pé kọ́ lọ sí party, àwọn lè máa rí tọ́kọ̀ wọn bá wọn máṣọ ní party, wọ́n á jó, wọ́n á rẹ́rìn, wọ́n á ṣe gbogbo. Tó bá délé, reality á checking, á setting, wọ́n wá come to reality pé, ah, mi mà ti sanwó ilé mi. Because to me, bí àṣàṣì ni ṣá. Because mo kàn ń wo tape kan níjọ́ kan ni, mo rí lady kan tó bá wọn mú aṣọ. Mo wá wò pé I don't know why people are like this when they cannot say no to nonsense. They cannot say no to nonsense. You are struggling, struggling, single lady tó láwọn ọmọ tó ń tọ́jú, tó lọ ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. There are lots of people that are just followers. You see them ní party, wàá kó máa wò wọ́n báyìí ni. Ẹnu ìyàn ni wọ́n máa fi kọ nǹkan tó fẹ́ àti nǹkan tó fẹ́. I don't care what people say about me. If you are reasonable with the price, màá ṣe nǹkan yẹn. But if you are not reasonable, I'm not going to do it. Wọ́n mú yàn sí. I know I don't care whatever you say behind me. Pàkó gbọ́sùtì ni orí ẹlẹ́gàn ni tírélà ti fọ́ dànù dànù. Learn how to say no. I don't know how we can preach it. No is no, no. Kì í ṣe pé mo fẹ́ máa ronú sí i, kì í ṣe pé ẹ fún mi ní time. No, no is no. It's a complete sentence. Because mo kàn wo party yẹn, mo rí lady yẹn, mo ní, "Ah, I don't know why." Because gbogbo àwọn tó ń bá ṣeré ń sìn tẹjọ́ ń rẹ́rìn. If you need them financially, will they be there for you? No. You've needed them before. Were they there for you? No. I don't know why some people, they can't just say no to jagbajagba, rati-rati, to nonsense. I don't know why. Mo máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Tó bá fi gbogbo owó tó ní sí tó fi bá wọn máa ṣọ bí ẹni tó rí òpè $1,000 kí wọ́n máa fi mú aṣọ party. O rẹ̀ tí ronú bó ṣe máa sanwó ilé ẹ̀, o tí ronú bó ṣe máa sanwó mọ́tò, o tí ronú bó ṣe máa ṣe grocery sílé fún àwọn ọmọ ẹ̀, utilities wà ń bẹ̀ yẹn. At the end of the day, ẹ á máa ní kó ń ṣe yín. No, nobody is doing you, you are doing yourself. God gives us this mouth láti sọ nǹkan tá a fẹ́ àti nǹkan tá a fẹ́. The only thing pé ká má fi bà tọmọlàkejì wa jẹ́. But tí nǹkan bá máa ní wá lára tó ní bring peace to us, we have the right to say no. I will say no to you. I say no to my mom. I say no to my dad. I say no to my husband. I say no to my children. So who are you? I say no to my siblings. So who are you? I say no to my friends sometimes, to my family members. So who are you that I won't be able to say no to you? Tó wá máa ní mí lára. I will move quietly from you. I'm not going to be a follower. I'm going to be a leader.
I'm not going to follow rati-rati, jati-jati, jagbajagba. I'm not going to follow you. But empty barrels make the most sound. Bíbí ire kò ṣe fowó rà. Some people, they are not even, bóyá wọn ronú pé àwọn máa dé ìlú yìí, wọ́n á dé ìlú yìí pé, and they are not going to sit down kọ́ wò pé nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú life mi nìyí. Wọ́n á máa follow wrong crowd. They cannot say no. I will say no to you. I don't care who you are, I will say no to you. Kì í tẹ̀ ṣe ní èjì yìí. We've done in the past, ká máa sọ yes, yes, yes. Bó ló gbé wa dà nísìn? They will just use you and dump you. But now, at this stage of my, I will say no to you. I want peace in my life. Nǹkan tágbára mi ò bá ká, mi ń ṣe. I don't look down on people too, because ipòkípò tá a bá wà láyé yìí, Ọlọ́run ló jẹ́ ká débẹ̀. But Ọlọ́run fún wa lẹ́nu láti sọ pé no, nǹkan tó bá ní bring wa peace. But don't be an empty barrel that make the most sound. Don't be. Ẹ ṣe gbogbo ẹ̀tàn á délé, ẹ máa lọ kárí sọ, ẹ máa ronú bẹ́ẹ̀ pọ́n rán yín iṣẹ́. No, kò sẹ́ni tó rán anybody iṣẹ́. Ọwọ́ ara wa la máa fi ń ṣera wa nígbà míì. Learn how to say no. Take good care of yourself. Don't be a follower. Be a leader. Be a leader. But nobody is going to be there for you. You're going to be there for yourself. Tó bá rówó lé san, ẹni mélòó ló máa kówó lé lẹ̀ fún ẹ? Ẹni mélòó ló máa fún ẹ ní loan tó kò fi sort ara ẹ out? Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Ọlọ́run ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. But yẹ ká tọ́jú ara wa. Don't look down on anybody. But what you cannot afford, don't do it. Please don't do it. Cut your coat according to material tó ní sìn ní. Nǹkan tó bá lè rán ni kó rán. Kò bá jẹ́ handkerchief ló fẹ́ fi rán, kò bá jẹ́ bow tie, kò bá jẹ́ scarf, fi rán. Kò dẹ̀ nítẹ̀lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tó bá ń ṣe. Be a leader, don't be a follower. Peace out here.